Daddy, mummy, brother, sister, mo sọ pé ẹjẹ́ àjọgbọ́. Èmi Glory ọmọ Bishop, mo sọ pé ẹjẹ́ máa gbọ́. Ilẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀, jáwọ́ sí la fẹ́ máa gbọ́. Ilẹ̀ bẹ́ẹ̀ má gbé kúrò. Splash FM Abẹ́òkúta. Ilẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀, daddy, mummy, ẹjẹ́ máa gbọ́. Ilẹ̀ bẹ́ẹ̀ má gbé kúrò. Brother, sister, ẹjẹ́ máa gbọ́.
Àjẹ́ pé ká tó máa kíra wa kó ojúmọ́ ní gbogbo ibi tá a ti ń láǹfà láti máa gbé ìkànnì yìí. Ìkànnì Splash 106.7 eléyìí tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Kì í jóni lọ́wọ́, kì í jóni lẹ́nu o. Bó bá jóni lọ́wọ́, máa fọwọ́ yín lélẹ̀ ni. Bó bá dẹ̀ wá jóni lẹ́nu, ẹ̀yin náà tí wọ́n máa tún dànù ni. Ó yẹ ẹ̀yin tí wọ́n ń gbòòrò ayé. 44 minus 4, wọ́n ní 40 ló jẹ́. Ó yẹ má fọmọ tí wàá pẹ̀lú láàárọ̀ tì ní. Èní tí ń ṣe ọjọ́ 23 nínú oṣù kẹjọ ọdún 2022, ọjọ́ ṣẹ́gun Tuesday ló wá lọ bọ́ sí o. A máa ṣẹ́gun oṣù, a máa ṣẹ́gun àrùn, a dẹ̀ máa rí àánú Ọlọ́run gbà o. Lílọ bíbẹ̀ ní kókó wa kò ní bí aráyé nù. A ò dẹ̀ wá ní bára ìfọwọ́ tì í. Ṣé wá rí goodness and mercy àti re àtànú Elédùmarè kò ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀ lọ́jọ́ ayé wa gbogbo. Ẹ̀yin náà kúkú ti mọ̀ wípé tá aago 10 bá ti rógógó, ìyẹn láti kọ́ni ọmọlúwàbí lápá bí yà wọ́n sí ní ògùrì afẹ́fẹ́ o. Níbẹ̀ láti láǹfààní láì jẹ́rọ wá sí bẹ́tà kẹ́yìn tí wàá lè bá àwọn kílà nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìròyìn eré ìdárayá jákèjádò àgbáláyé ni. Ṣé wá rí láàárọ̀ tì ní àṣùṣùwà ni o, àtúndù gbogbo akọ́sí nítorí pé Israel favour up Liverpool. Òun gangan ni midfielder eléyìí tó ṣetán láti máa gbá àwọn pàṣẹ sí mi lára láàárọ̀ tì ní. Bó bá kẹ̀dẹ̀ wá ṣe ń gbá sí mi lára, èmi gan ṣetán láti máa gba sẹ́tù àná lára ń gbòòrò ayé. Bẹ́ẹ̀ náà bá wá ṣe ń gbá sí lára, ẹjẹ́ ò máa gbá lára yín gẹ́gẹ́ bí ọmọ ẹ̀gbá tọkọtọkọ ní o. Bákan náà bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wà yẹn, ẹ wò ó, ẹ tún gbọ́dọ̀ bù wá live hundred ìyẹn lórí Facebook láàárọ̀ tì ní. Dandan ni o, ẹ gbọ́dọ̀ gborí wọlé kẹ́ wo bó ṣe ń lọ, ìyẹn live hundred lórí ìkànnì báńdọ̀rẹ̀, nítorí pé láàárọ̀ tì ní yọ má dùgbọ́gbọ́n akán sí o. Ẹ mọ̀ pé lánàá nǹkan sí àwọn èèyàn, ẹni tí nǹkan bà ló mọ̀ o. Ẹni tí ń ṣọ̀tọ̀ èèyàn wọn ní ó wo wájú ẹ̀ tàbí kó wó èèyàn ẹ̀ wò, tọ́jọ́ tiẹ̀ náà fẹ́ dé tán. Ìwòye àná rèé kíkẹ́ ní Ventures fi ohùn ránṣẹ́ pé à Sàámú ti ń ṣe ọ̀tẹ̀ yìí, ẹ mọ̀ kìlọ̀ fún un. Tẹni tó dé lárí àmọ́ tẹni tí ń bọ̀ àsótì ẹ̀ ti wá dé tán, àwa náà sì fura. Sẹ́rí láàárọ̀ tì ní ìgbà bá dé apá abẹ yẹn, ẹ máa mọ bí nǹkan ó ṣe lọ. Ìjẹ́ live hundred Sọlá Ògúndìjọ ó ti wà lórí Facebook láti gbórí wa hàn dé, tàbí kẹ́ lọ sórí Golden Son of Sport Family ní Facebook náà ni o. Ẹ tún láǹfààní láti máa rí wo live hundred ìyẹn lápá abẹ yẹn. Bẹ́ẹ̀ náà bá wá ṣe ń wò ó, ẹ má gbọ́ láti máa bá wa pín sí gbòòrò àgbáńláyé kí wọ́n lè mọ̀ yìí pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ lápá bí tóbi lọ́ba gbórí wọlé pé tòsí ò sí wàhálà. Ṣé Israel sì ń ṣe náà? Àmọ́ ní à Israel tiẹ̀ wá cooperate láàárọ̀ yìí, even kò tiẹ̀ fún wa wàhálà kankan. Kódà mo ní ó bá mi download kankan, lẹ́sẹ̀kẹsẹ̀ ló bá mi dà á, nítorí pé gbogbo ẹ̀ náà abẹ́ lò mọ́ra wọn ni. Israel sì ń cooperate lọ́wọ́, ṣùgbọ́n àti ìmọ̀ tí ó ṣẹlẹ̀ ká tó parí ètò bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá pápápá láti bẹ̀. Abdulbaki Balógun lórúkọ tèmi, the Golden Son of Sport, olúwàmílẹ̀ tó stand out, ó dúró re gan. Bàbá ń sọ nípa àròyìn eré ìdárayá ni o, lédè Yorùbá pọ́nbélé tiwantiwa. Ẹ jẹ́ sáré ti dé gbé láàárọ̀ tì ní, ìyẹn láti àárín gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà, kó tó wá di pàmò àtẹkùn létí lọ sílé òkèèrè. Ẹ jẹ́ mọ́ bẹ̀rẹ̀ láti inú ìdíje bọ́ọ̀lù aláfọwọ́gbàdùn sápẹ̀rẹ̀, ìyẹn basketball. Níbẹ̀ gan máa ṣe máa mú ìròyìn mi láàárọ̀ tì ní. Bó tilẹ̀ jẹ́ pé lásìkò tá a wà yìí, ẹ mọ̀ pé kò mẹ́sẹ̀ yọ fún ìdíje fẹ̀yẹ àgbáyé eléyìí tó jẹ́mọ́ ti bọ́ọ̀lù aláfọwọ́gbàdùn sápẹ̀rẹ̀, ìyẹn FIBA World Cup qualifier, yóò máa láǹfààní láti wáyé bẹ̀rẹ̀ láti òpin ọ̀sẹ̀ lọ́jọ́ Friday ní o, ìyẹn nílùú Abidjan lórílẹ̀‐èdè ti Ivory Coast. Níbẹ̀ gan ni ó ti láǹfààní láti wáyé, níbi tó jẹ́ pé ikọ̀ the Tigers, ikọ̀ àgbọ̀jẹ́ lọ́kùnrin torílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn náà wà o, ìyẹn lára àwọn ikọ̀ tí wọ́n yẹ kí wọ́n máa láǹfààní láti máa kojú ara wọn, ìyẹn lápá ibẹ̀ yẹn. Ẹ má kéde gbàgbé ìgbé tá a bá ń sọ nípa ìpele àkọ́kọ́, ìyẹn first round, eléyìí tó wáyé ìyẹn nílùú Kigali lórílẹ̀‐èdè Rwanda, nǹkan òfin bẹ́ẹ̀ ṣẹnu rẹ̀ fórílẹ̀‐èdè wa Nàìjíríà. Tọ́lẹ̀ wá jẹ́ pé lásìkò táwa yìí, olùkọ́ni Mike Brown, ẹni tó jẹ́ olùkọ́ni bí ikọ̀ the Tigers, ó ní ẹ wò ó, ẹ lọ́ọ́ fi ọkàn balẹ̀, gbogbo ẹ̀ yóò dùn gbogbo kan sí, nítorí pé ikọ̀ ti Tigers wọ́n lọ́mọ láti gba tíkẹ́ẹ̀tì o, eléyìí tí wọ́n fi lọ sojú orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn nígbà tí díje fẹ̀yẹ àgbáyé bọ́ọ̀lù aláfọ̀gbà sápẹ̀rẹ̀ tó bá gbìnà yá. Ṣe wá rí lánàá, ìjẹ́ jẹ́mọ̀ ìpé wọ́n gbé ìgbéléwọ̀n jáde o, ìyẹn power ranking. Bàbá sọ nípa àwọn ẹgbẹ́ gbọ́bọ̀ tó ń gbá ìdíje bọ́ọ̀lù aláfọ̀gbà sápẹ̀rẹ̀.
Nílẹ̀ adúláwọ̀, ìyẹn lápá bí bó gẹ́gẹ́ wá ni wọ́n ṣe pín wọn sí ìsọ̀rí, ìyẹn bọ́ ṣe ṣe dáadáa. Ṣẹ́rí ní ipò ẹlẹ́ẹ̀kínní, ẹgbẹ́ agbábọ̀ tó lédè South Sudan, mọ́jà àgbò sí ń bẹ̀ wọ́n láwọn gẹ́gẹ́ ni wọ́n mọ bọ́ọ̀lù aláfọwọ́gbàmùsàpẹ̀rẹ̀ ni wọ́n mọ̀ gbájú nílẹ̀ adúláwọ̀ lápá bí. Orílẹ̀-èdè Tunisia, àwọn náà wà ní ipò ẹlẹ́ẹ̀kejì, nígbà tó lédè Cote d'Ivoire, wọ́n wà ní ipò kẹta. Orílẹ̀-èdè ti Egypt ló wà ní ipò kẹrin o. Orílẹ̀-èdè wa Nàìjíríà, ikọ̀ the Tigers, àwọn náà wà ní ipò ẹlẹ́ẹ̀karùn-ún. Cape Verde ló wà ní ipò kẹfà, Angola ipò keje, Senegal ipò kẹjọ, orílẹ̀-èdè DR Congo, àwọn náà wà ní ipò ẹlẹ́ẹ̀kẹsàn-án, nígbà tó lédè Uganda, àwọn wà ní ipò ẹlẹ́ẹ̀kẹwàá. Gẹ́gẹ́ bọ́n ṣe gbé ìgbéléwọ̀n náà, ìyẹn power ranking, wọ́n ṣe gbé jáde fáwọn ẹgbẹ́ gbábọ́ọ̀lù ilé tó jẹmọ́ tilẹ̀ adúláwọ̀ lápá bí nǹkan ṣe jẹ́ nìyẹn o. Ó yá pápá lásìbẹ̀, ẹ̀jẹ̀ agbéra ká lọ sínú ìdíje ti Aiteo Cup,
I love this beat. It's
nítorí pé ẹ mọ̀ pé inú ìpàdé àjọ TNFF, ìgbìmọ̀ tó ń darí bọ́ọ̀lù láfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìpàdé lè tó wáyé lọ́sẹ̀ tó lọ, wọ́n ti padà fìdí ẹ̀ múlẹ̀ nígbà tá a máa sọ nípa ìdíje ti Aiteo Cup eléyìí tó gbé lásìkò tá a wà yìí, ó ti wulẹ̀ wọ ìpele kẹta sí àṣekágbá, ìyẹn quarter final, kó tó wá nípa àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù yarí o nípa àwọn ò ní gbà látàrí bí àjọ NFF bí wọ́n ṣe yan ikọ̀ Kwara United gẹ́gẹ́ bí ikọ̀ eléyìí tó máa ṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn nínú ìdíje lẹ́kùnjẹkùn tilẹ̀ adúláwọ̀, CAF Confederation Cup. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, lẹ́yìn ìpàdé lè tó wáyé yẹn, níbẹ̀ ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ ìpè tán lẹ́yìn ẹgbẹ́ gbọ́bọ̀ Atlant nìkan dondo eléyìí tó ẹgbẹ́ figagbága wọn àti Katsina United, ìyẹn ti wáyé ní pápá ṣeré ti kọ ti Kwara United eléyìí tó wà nílùú Ìlọrin. Fúdi eléyìí, wọ́n ní ikọ̀ Atlant ìlú Òwèrè, àwọn ti yan yọ o, ìyẹn bọ́ sí ìpele tó kọ̀gùn sí àṣekágbá, ìyẹn semi final. Ṣe wá rí, wọ́n ti wá kéde báyìí ìgbé tó bá ti ń dojọ́ Sátidé eléyìí táwọn olóòkọ́ yìí ti ń ṣe ọjọ́ 27 oṣù kẹjọ, August 27th, ìyẹn gẹ́gẹ́ ní ìpele quarter final eléyìí tó kù ìní ó máa láǹfà láti máa wáyé, níbi tó jẹ́ pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nasarawa United, àwọn àti Wikki Tourists, wọ́n máa kojú ara wọn. Bákan náà, ikọ̀ Kogi United, àwọn àti ẹgbẹ́ bọ́ọ̀lù Kano Pillars, àwọn náà máa láǹfà láti máa mú nǹkan lẹ̀, nígbà tí ẹgbẹ́ bọ́ọ̀lù Niger Tornadoes, àwọn àti Lobi Stars, àwọn náà jọ máa fi gbàga, ìyẹn lápá abẹ yẹn. Lẹ́yìn tó túmọ̀ sí pé ikọ̀ Heartland, àwọn ń dúró di ẹwù lẹ̀ àwọn tó bá borí láti mọ owó gangan ní kó ṣe máa jẹ́ o, pàápàá jùlọ láàrin tó bá borí láàrin ikọ̀ Niger Tornadoes, àwọn àti ikọ̀ Lobi Stars. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ọjọ́ Sátidé ìní ìpele quarter final ọ̀hún ìní ó láǹfààní láti wáyé gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tó ń tẹ̀ wá lọ́wọ́. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá pápá lásìbẹ̀, ẹ̀jẹ̀ agbéra ó dínú ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Kwara United ti ìlú Ìlọrin. Ẹ mọ̀ yìí pé gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn nu díje ẹlẹ́kùnjẹkùn tilẹ̀ adúláwọ̀, ìyẹn CAF Confederation Cup, ikọ̀ Kwara United, ìròyìn eléyìí tó ń tẹ̀ wá lọ́wọ́ ó fìdí ẹ̀ múlẹ̀ o ìgbé àjọ CAF, pápá àṣírí wọn eléyìí tí wọ́n lò nílùú Ìlọrin, wọ́n ní ẹ wò ó, àjọ CAF òlú ló ń tẹ̀, ìyẹn lápá abẹ yẹn. Ṣe wá ní ikọ̀ Kwara United, wọ́n ní wọ́n máa ti kéde o ìgbẹ́tọ̀ lẹ́yìn ìgbà tí Ìlọrin Township Stadium tí ó bá ọ̀nà tí eléyìí tí àjọ CAF eléyìí tí wọ́n là kalẹ̀, gbogbo àwọn nǹkan tó máa wò mọ́ pápá àṣírí la eléyìí tí ò bá lọ yẹn, wọ́n ní ikọ̀ Kwara United ti wájú di mímọ̀ ìpètò lásìkò tá a wà yìí, pápá àṣírí Mobolaji Johnson Arena eléyìí tó wà ní Oníkan, ìyẹn nílùú Èkó, wọ́n níbẹ̀ gangan ni wọ́n ti máa gbá wọn fi gábàgà wọn o, eléyìí tó jẹ́ tilé, ìyẹn tá a bá sọ nípa ìdíje CAF Confederation Cup. Bẹ́ẹ̀ bá kú wulẹ̀ gbàgbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ìpè díje ọ̀hún, ẹ mọ̀ pé ìpele àkọ́kọ́ tó jẹ́ kò mẹsẹ̀ yọ, ìyẹn preliminary round, ìgangan ní ọ̀kọ̀ọ̀kọ̀ wáyé náà kó tó di pé wọ́n máa mú àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù eléyìí tí ó máa yanyan bọ́ sí ìpele tó ní sọ̀rí, ìyẹn group stages. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ikọ̀ Kwara United, wọn ò ní gbàgbàgbà àwọn tó jẹ́ tilé nílùú Ìlọrin, Mobolaji Johnson Arena eléyìí tó wà lónìí kan nílùú Èkó, níbẹ̀ ni wọ́n sì máa gbàgbàgbà wọn gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tó ń tẹ̀ wá lọ́wọ́. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yẹ pápá lásìbẹ̀, èmi ti gbéra o, ẹ jẹ́ á lọ sílẹ̀ Ìbàdàn nínú ikọ̀ 3SC sílẹ̀ Ìbàdàn ká gbàbẹ̀ wọlé, nítorí pé lánàá wọ́n padà ṣíṣọ lójú ẹ̀ eléyìí tó lóyìnbó ń pè ní unveiling, tá a bá ń sọ nípa ẹni tó jẹ́ olùkọ́ni tuntun eléyìí tí ó máa gbé ikọ̀ 3SC sòdì yìí, ìyẹn nígbà tó bá di sáà tí ń bọ̀. Bẹ́ẹ̀ bá wulẹ̀ gbàgbé ìgbé olùkọ́ni eléyìí tó kó wọn sòdì ní sáà tó lọ, tó dẹ̀ jẹ́ kí ikọ̀ 3SC kí wọ́n má padà sínú omi tó ń gbé wọn padà sẹ́yìn, ìyẹn relegation. Tá a bá sọ nípa olùkọ́ni Edith Olúmídé Àgóyè, ìyẹn ó fi ṣẹ́ lẹ̀ o, ìpè tọ̀ orí àgbàre ó má sọ jojú àgbàre lọ o, ó fi ṣe 3SC lẹ̀, ìgbé gbogbo ohun tó wò tójú òun wulẹ̀ rí gan, bóun ò bá fi ṣe gbábọ́ọ̀lù, bóun ò bá filẹ̀ àfàìmọ̀ wọ́n máa gbé yín padà kábàámọ̀ ni, ìyẹn lẹ́yìn ìgbà náà. Ṣe wá rí i lẹ́yìn ìgbà tí olùkọ́ náà dìtò Olúmídé Àgóyè tó fi ṣe ikọ̀ 3SC lẹ̀, òun náà nìròyìn tí ń lọ lọ́tún lọ́sì ìgbé tọ̀ ẹni tó jẹ́ olùkọ́ni fi ikọ̀ tí Remo Stars, ìyẹn ní sáà tó lọ, tá a máa sọ nípa olùkọ́ni Gbẹ̀ngà Ògúnbọ̀tẹ̀, the Oracle, ìgàngán ló ṣeéṣe kó gbórí wọlé láti wá jẹ́ olùkọ́ni, ìyẹn fi ikọ̀ 3SC tilẹ̀ Ìbàdàn. Ṣe wá rí lánàá wọ́n padà ṣiṣọ́ lójú ẹ̀ nítorí pé ìpàdé oníròyìn láǹfààní láti wáyé, ìyẹn press conference, níbi tí wọ́n ti ṣiṣọ́ lójú ẹni tó.
Jẹ́ olùkọ́ni tuntun, ìyẹn Gbẹ́ngà Ògúnbọ̀tẹ̀, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olùkọ́ni ìyẹn bí ikọ̀ 3SC tilẹ̀ Ìbàdàn tí ó dẹ̀ máa kó wọn sòdì ìyẹn ní sáà tó lọ. Ẹ má gẹ̀rẹ̀ gbàgbé ìgbọ́ tó bá sọ nípa àwọn olùkọ́ni eléyìí tó ní ìrírí dáadáa ìyẹn nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, pàápàá jùlọ tó bá sọ nípa ìdíje líìgì àgbọ̀jẹ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà, mọ́jà gbòòsì ń bẹ̀, wọn ò lè fọwọ́ rọ sẹ́yìn o. Ìyẹn olùkọ́ni Gbẹ́ngà Ògúnbọ̀tẹ̀, ẹ kẹ̀dẹ̀ mọ̀ pé ní sáà tó lọ nínú kọtí Remo Stars níbẹ̀ ló ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ni wọn o. Tọ́tẹ̀ wá jẹ́ pé ó jẹ́ kí ikọ̀ Remo Stars ó ṣe àṣeyọrí láti gba tíkẹ́ẹ̀tì tí wọ́n fi máa kópa nínú àwọn ìdíje ẹlẹ́kùnjẹkùn tilẹ̀ adúláwọ̀, ìyẹn CAF Confederation Cup, ní sáà eléyìí tá a fẹ́ bọ́ sí yìí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, olùkọ́ni Gbẹ́ngà Ògúnbọ̀tẹ̀, nígbà tó náà báwọn oníròyìn sọ̀rọ̀ lánàá, níbẹ̀ ló ti fìdí ẹ̀ múlẹ̀ ìpẹ́tọ̀ òun tún ti padà dé nìyẹn o. Ẹ mọ̀ pé ìgbà àkọ́kọ́ òun kọ́ rèé eléyìí tóun máa wá gẹ́gẹ́ bí olùkọ́ni ìyẹn bí ikọ̀ Shooting Stars. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ gbélé tó ń wá, òun máa wá dáàbò bo ikọ̀ yìí ni o, láti má jẹ́ kí wọ́n padà sínú omi tó ń gbé wọn padà sẹ́yìn, ìyẹn relegation. Ó ní ṣùgbọ́n lásìkò tá a wà yìí, pẹ̀lú ẹjẹ́ pé wọ́n máa bẹ̀rẹ̀ gangan níbẹ̀rẹ̀ sánsan ni ikọ̀ 3SC, dandan lówó orí túláàsì láṣọ òbúra o. Ó ní wọ́n gbọ́dọ̀ gba tíkẹ́ẹ̀tì o, eléyìí tí wọ́n fi máa kópa nù díje ẹlẹ́kùnjẹkùn nílẹ̀ adúláwọ̀, ìyẹn àwọn ìdíje ti CAF, nígbà tó bá di sáà tí ń bọ̀, eléyìí tí ń bọ̀ lọ́wọ́ nìyẹn o. Olùkọ́ni Gbẹ́ngà Ògúnbọ̀sẹ̀ ìgangan lójoojú mọ̀ bẹ́ẹ̀. Onífúdi eléyìí, ọ̀pọ̀ agbábọ́ọ̀lù tó wọn nílò yóò jẹ́ àwọn agbábọ́ọ̀lù tó dúró déédéé, tó dúró dáadáa láti ran ikọ̀ yìí lọ́wọ́ kí àlá wọn lè bá wá sí ìmúṣẹ, nítorí pé díje lẹ́kùnjẹkùn tilẹ̀ adúláwọ̀ kò sọmọ náà, ọ̀gá ni kọ́ 3SC náà ó mọ̀jà gbòòsì ń bẹ̀. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá, láti bẹ̀, ẹ jẹ́ wá lọ sínú ikọ̀ Sunshine Stars ìlú Àkúrẹ́, nítorí pé Yorùbá bọ̀, wọ́n ní ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ báyìí igangan ni ẹ̀gbá ẹlẹ́gbà, nítorí pé olùkọ́ni eléyìí tó fi ṣe 3SC, eléyìí tó fi bẹ́ẹ̀lẹ̀, ìyẹn olùkọ́ni Edith Olúmídé Àgóyè. Ẹ mọ̀ pé lásìkò táwa yìí, òun náà ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sunshine Stars ti ìlú Àkúrẹ́, wọ́n kéde òun náà lánàá gẹ́gẹ́ bí olùkọ́ni eléyìí tí ó máa kó ikọ̀ Sunshine Stars, tí ó máa kó wọn sòdì, ìyẹn níṣẹ́ eléyìí táwọn olóòkan yìí. Bẹ́ẹ̀ bá gbàgbé ìpè ní sàtà lòtọ́ nígbà tó bẹ̀rẹ̀, olùkọ́ni Dèjì Ayẹni gangan ìlú bẹ̀rẹ̀ sí kó ẹgbẹ́ bọ́ọ̀lù Sunshine Stars, ìlú bẹ̀rẹ̀ sí ní kó wọn sòdì. Lọ́dẹ̀ wá jẹ́ pé bó ṣe wá di pé ó fẹ́ sáà fẹ́ dé àárín gbogbo ìgangan ni ẹgbẹ́ gbọ́bọ̀lù Akwa United ni làwọn wà o láti gbé olùkọ́ni Dèjì Ayẹni wọlé o, wípé tọ̀ olùkọ́ni yìí bó bá gbọ́dọ̀ wọlé sọ́dọ̀ àwọn, nǹkan tó bẹ̀rẹ̀ sí ní sẹnu rẹ̀ bí ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Akwa United nígbà Dèjì Ayẹni wá lọ. Lẹ́yìn ìgbà náà àwọn alákòóso kan ti Sunshine Stars ni wọ́n wá kéde ìpè olùkọ́ni Emmanuel Diot, ẹni tó jẹ́ olùkọ́ni tó yẹ pọ́ ọmọ orílẹ̀-èdè Cameroon ni o. Wọ́n ní kó máa wá pé ikọ̀ ìsòdì, ìyẹn tó fi di òpin sáà. Tọ́lẹ̀ wá jẹ́ pé nígbẹ̀yìn gbẹ̀yìn, ikọ̀ Sunshine Stars wọn padà fẹ́ ṣe Emmanuel Diut lójú o, ní pé kó máa tẹ̀ ọ́ wájú gẹ́gẹ́ bí olùkọ́ni àwọn. Lánàá, wọ́n kéde olùkọ́ni Teddy Olúmídé Àgbóyé gẹ́gẹ́ bí olùkọ́ni ìyẹn bí ikọ̀ Sunshine Stars eléyìí tí ó máa kó ikọ̀ náà sòdì, ìyẹn dísà eléyìí tá a fẹ́ bọ́ sí ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ ìgangan lẹ̀gbẹ́ ẹlẹ́gbà ìlọ̀rọ̀ bá dé lápá abẹ yẹn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn o. Ó yẹ pápápá láti bẹ̀, ẹ̀já gbéra ká lọ sínú kọ̀ eléyìí tí ọjọ́ orí wọn bẹ lábẹ́ ọdún 23 tó jẹ́ torílẹ̀-èdè wa Nàìjíríà tá a máa ń pè ní Home Base Eagles. Ẹ mọ̀ pé lásìkò tá a wà yìí, ìgbáradì lọ lọ́wọ́ nílùú Àbújá ni o, pàápàá jùlọ ṣáájú ìfigagbága eléyìí tí ó máa wáyé, ìyẹn láàrin kọ́tẹ́ eléyìí tó jẹ́ torílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Home Base Eagles, àwọn àti Black Galaxies torílẹ̀-èdè Ghana, èyí torí pé Black Galaxies àwọn ọ̀wọ́ rárá ohun rẹ̀ pẹ̀tí bẹ́ẹ̀ ni wọn ò dápálẹ̀ bí ọ̀pẹ tí náà rárá. Kódà ìjẹ́jẹ́ mọ̀ pé wọ́n gbéra lọ sólédè ti Qatar, orílẹ̀-èdè Austria jáde láti lọ gbáfigagbága ọlọ́dún sọ̀rẹ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan ni o, kí nǹkan lè bá àṣẹnu re fún wọn, ìyẹn nígbà táwọn àti orílẹ̀-èdè Nàìjíríà tó bá kojú ara wọn. Ẹgẹ̀dẹ̀ mọ̀ pé gbèsè àkọ́kọ́, ìyẹn first leg, ìlú Cape Coast lórílẹ̀-èdè Ghana níbẹ̀ ni ó ti wáyé. Tó bá ti ń dẹjọ́ 28 oṣù táwa yìí, ìyẹn August 28 ni ó wáyé o. Ṣé wá rí ìgbésẹ̀ lẹ́ẹ̀kejì, orílẹ̀-èdè Nàìjíríà náà máa gbà wọ́n lálejò tó bá ti ń dẹjọ́ kẹta ní oṣù kẹsàn-án, September 3rd, ní pápá ṣeré Moshood Abiola eléyìí tó wà nílùú Àbújá, níbẹ̀ ni ó sì máa wáyé. Ṣé wá rí lánàá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù ikọ̀ tí ó ń bẹ Eagles ẹni tó ìyẹn Salisu Yusuf, àwọn oníròyìn súnmọ́ láti fi ọ̀rọ̀ wá lẹ́nu wo àti pé láti béèrè gangan ìgbé ẹ̀dákun o, bó gangan ni àwọn ìgbáradì lọ́lọ́kọ̀ọ́jọ̀kan, ìyẹn bí ikọ̀ tó ń bẹ Eagles, kí ni káwọn olólùfẹ́ ó máa retí? Ẹ̀dákun, ṣe fẹ́ gbẹ̀san ni ìyẹn lára orílẹ̀-èdè Ghana? Nígbà tí olùkọ́ni Salisu Yusuf tí ó máa sọ̀rọ̀, oníṣẹ́ rí báwa ṣe wà yìí, àwọn ọ̀lẹ́mí àti gbẹ̀san o. Wọ́n ní kí ló dé? Ó ní kí la fẹ́ gbẹ̀san fún? Ẹ mọ̀ yìí pé gbogbo ìgbà tí yẹn bá ń gbá bọ́ọ̀lù pẹ̀lú pé òun fẹ́ gbẹ̀san lára alátakò, onírú ikọ̀ bẹ́ẹ̀ ìmọ̀ ń bá kùdé, ìmọ̀ ń bá dé ni.
O ìjákulẹ̀ gẹ́gẹ́ ní máa ń gbẹ̀yìn irú ikọ̀ bẹ́ẹ̀. Onífúdi eléyìí, àwọn ò sọ pé àwọn fẹ́ gbẹ̀san o, ìyẹn lórí bí Ghana ṣe ṣe adínàgbòkú fórílẹ̀-èdè wa Nàìjíríà láti lọ sínú ìdíje fẹ̀yẹ àgbáyé eléyìí tó máa wáyé lọ́dún tó wà yìí. Àwọn ọ̀gbẹ̀san oríṣùgbọ́n tó bá wọn ní pé dandan ni ikọ̀ gbábọ́ọ̀lù tó ń bẹ Eagles, wọ́n gbọ́dọ̀ gba tíkẹ́ẹ̀tì eléyìí tí wọ́n fi lọ kópa nínú ìdíje fẹ̀yẹ tilẹ̀ adúláwọ̀ eléyìí tó jẹ́ ti àwọn agbábọ̀ tó fìdí mọ́lé, ìdíje ti African Nation Championship eléyìí tá túmọ̀ sí CHAN, ọdún tó ń bọ̀ ní ó máa wáyé o, ìyẹn lórílẹ̀ ti Algeria. Ó wá nífúdi iléeṣẹ́ rí lẹ́nìí, bó tilẹ̀ jẹ́ báwọn ti gbá wọn fi gagbága kọ̀ọ̀kan ìyẹn sẹ́yìn. Ẹ mọ̀ pé lọ́sẹ̀ tó lọ lọ́jọ́ Tọ́sí, wọ́n kó jẹ́ gbábọ́ọ̀lù Mahanaim FC, wọ́n dẹ̀ borí wọn pẹ̀lú àmì ayò 3-2. Fúdi eléyìí, ẹgbẹ́ bọ́bọ́lù Eagles, wọ́n tún kojú ikọ̀ tí AS Roma Academy, wọ́n tún borí wọn pẹ̀lú àmì ayò 2-0. Ṣẹ́wárí lẹ́nìí, àwọn àti ẹgbẹ́ bọ́bọ́lù Plateau United, eléyìí tó jẹ́ ikọ̀ tó jẹ́ pé òun náà máa ṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn inú ìdíje ẹlẹ́kùnjẹkùn tilẹ̀ adúláwọ̀, ìyẹn CAF Champions League. Àwọn àti Plateau United, wọ́n máa gbá figagbága ọlọ́rẹ̀ sórí eléyìí o, láti máa jẹ́ kí ara àwọn agbábọ́ọ̀lù méjèèjì àti Plateau àti Home Eagles kára wọn lè bá wà nípò dáadáa, nítorí pé òpin ọ̀sẹ̀ tá a wà yìí, òun náà ní ìgbésẹ̀ àkọ́kọ́ láǹfààní ìyẹn láti wáyé. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn o, ìyẹn lápá abẹ yẹn. Ó yẹ pápá lásìbẹ̀ ẹ̀já gbéra ká lọ sínú àjọ eléyìí tó ń darí bọ́ọ̀lù láfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn àjọ tí NFF nìyẹn o. Ẹ mọ̀ ìpè lọ́sẹ̀ tó lọ, òun náà ní ìpàdé wọn láǹfààní láti wáyé o, tó lè wá jẹ́ pé wọ́n ti yẹ àwọn ìgbìmọ̀ kan eléyìí tó yẹ pé àwọn gangan ni wọ́n ṣe àmójútó ìyẹn sí ètò ìdìbò láti yan ààrẹ tuntun, ààrẹ eléyìí tí ó máa darí bọ́ọ̀lù láfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Tó bá ti ń di 30 ọjọ́ inú oṣù kẹsàn-án, ìyẹn September 38, ìgẹ́gẹ́ ni wọ́n máa ṣe ètò ìdìbò láti yan ààrẹ míì lẹ́yìn ìgbà tí Amaju Melvin Pinnick tíyìn ti kéde ìgbé bóun ṣe wà yìí lẹ́yìn odidi sáà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tóun lò gẹ́gẹ́ bí ẹ̀rí àjọ TNFF, òun ò ṣe mọ́ o, kẹlómi inú ògbórí wọlé, tó lè ti wá ṣe ìlérí ìpẹ́ lómi tí ó bá gbórí wọlé yẹn o, òun ṣetán láti ṣe àtìlẹ́yìn fún ìyẹn lọ́nà kọ́nà eléyìí tó bá nílò ti àtìlẹ́yìn òun. Ṣe wá rí gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tó tẹ̀ wá lọ́wọ́ ìní pé àwọn àjọ eléyìí tí àjọ NFF eléyìí tí wọ́n yàn yàn ìpè kí wọ́n ṣe àmójútó ṣètò ìdìbò eléyìí tí ó máa wáyé tó bá ti ń di oṣù tó ń bọ̀. Wọ́n ní lẹ́ni gangan ni wọ́n máa ṣe ìpàdé kan, ìpàdé eléyìí tó jẹ́ pé nílùú Àbújá ìní ó ti máa wáyé. Pàápàá jùlọ, nǹkan tó fẹ́ dáyé lórí náà ní pé bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní ta fọ́ọ̀mù yẹn fún gbogbo àwọn tó fìfẹ́ hàn ìpè tọ̀, èmi mà ṣe tán, mo fẹ́ dupò láti di ààrẹ àjọ NFF, tó dẹ̀ wá jẹ́ pé bóńkálukú bá ṣe ń gba fọ́ọ̀mù báyìí, òun náà ni ó máa sọ nǹkan tó ní lákàá eléyìí tó fẹ́ ṣe láti jẹ́ kí bọ́ọ̀lù láfẹsẹ̀gbá kó gòkè àgbà sí ìyẹn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nítorí pé títa fọ́ọ̀mù ọ̀hún, ọ̀la òde gẹ́gẹ́ ni ó máa gbìnà yá. Ọlọ́jọ́rú Wednesday ilé kálukú máa bẹ̀rẹ̀ sí ní ra fọ́ọ̀mù wípé mo fẹ́ di ààrẹ, mo fẹ́ di ààrẹ. Mo bá kẹ̀dẹ̀ sí ń rà á, àwọn òní tẹ̀sí láti máa farabalẹ̀ jáyín sí lórí ètò yìí. Gbogbo àwọn tí bá ti ń gbórí wọlé nípa àwọn ṣetán ìyẹn láti ra fọ́ọ̀mù láti di ipò ààrẹ àjọ tí ń darí bọ́ọ̀lù láfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn o, ìyẹn lórí ọ̀rọ̀ tiwọn. Ó yá pápá láti bẹ̀, ó dínú ikọ̀ àgbọ̀jẹ̀ ìyẹn torílẹ̀‐èdè wa Nàìjíríà, ikọ̀ Super Eagles, nítorí pé ìròyìn lè tún tẹ̀ wá lọ́wọ́ ìní pé tó bá ti ń dẹjọ́ 27 nínú oṣù kẹsàn-án, ìyẹn September 27, ó mà ṣeé ṣe kí ìfigagbága ọlọ́run sórí ó láǹfààní ìyẹn láti wáyé ìyẹn láàrin ikọ̀ Super Eagles tó léde wa Nàìjíríà, àwọn àti Desert Foxes tó léde ti Algeria. Wọ́n ní wọ́n máa kojú ara wọn. Ṣẹ̀wárí di ìfigagbága ọ̀hún, pápá ìṣeré kan eléyìí tí wọ́n porúkọ rẹ̀ ní New Stadium, orílẹ̀-èdè ti Oman, níbẹ̀ gẹ́gẹ́ ló láǹfààní ìyẹn láti wà. Gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tó tẹ̀ wá lọ́wọ́ ìní pé ọ̀rọ̀ ń lọ lọ́wọ́ o, ìyẹn láàrin àjọ tó ń darí bọ́ọ̀lù láfẹsẹ̀gbá lórílẹ̀-èdè ti Algeria, ìyẹn Algeria Football Association, ìyẹn AFA nìyẹn o, àwọn àti àjọ TNFF, wọ́n lọ́rọ̀ ń lọ lọ́wọ́. Bó ti wulẹ̀ jẹ́ pé àwọn àti Ghana gangan ló yẹ kí wọ́n kojú ara wọn. Wọ́n ní ṣùgbọ́n orílẹ̀-èdè Ghana ti yọwọ́ yọsẹ̀ wípé lọ́jọ́ yẹn o, àwọn ò lè bá Algeria, àwọn ò lè bá wọn gbàgbàgbà lọ́rọ̀ sọ̀rọ̀ kankan ìyẹn lápá abẹ yẹn. Wọ́n ti wá wá o wípé Nàìjíríà ló wu àwọn ìyẹn káwọn kojú. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ọjọ́ 27 oṣù kẹsàn-án, September 27, ìlú ṣeé ṣe kí ìfigagbága náà láǹfààní láti wáyé láàrin Super Eagles tó léde wa Nàìjíríà, àwọn àti Desert Foxes tó léde ti Algeria. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Èyí tá a ṣe lólédè Nàìjíríà náà tó ẹ̀jẹ̀ agbéra á wọlé òkèrè lọ́wọ́ kan nítorí àkókò wa. Ẹ̀jẹ̀ ń gba inú ìdíje ti ẹ̀ṣẹ́ kíkọ̀ kí n gbàbẹ̀ wọlé lẹ́yìn ìgbà tí ìjà ti wáyé lópin ọ̀sẹ̀, pàápàá jùlọ láàrin Alexander Usyk òun àti Anthony Joshua, tó dẹ̀ wá jẹ́ pé gbogbo wa náà láti mọ̀ níbi tí ìjà náà tó fi sí, nítorí pé Alexander Usyk ó padà láǹfààní láti fi ìyà ó tún àtàfi jẹ Anthony Joshua ní o.
Láti dáàbò bo àwọn bàǹtẹ́ eléyìí tó pé ọwọ́ rẹ̀ gangan ìlú wà ìyẹn lásìkò tá a wà yìí. Ẹgẹ̀rẹ̀ mọ̀ pé lẹ́yìn wá gbà náà, Alexander Usyk ó ti òun náà ti fìfẹ́ hàn ó ìpè tọ̀ òun àti Tyson Fury ìgangan lọ̀rọ̀ kan báyìí, òun ò gbọ́ nǹkan kan míì mọ́, ìjà Tyson Fury ìlòun fẹ́ gbọ́ ìyẹn lásìkò tá a wà yìí. Ṣẹ̀wárí lánàá, ẹni tó jẹ́ promoter fún Tyson Fury tá a bọ̀ sẹ́ nípa Frank Warren, ó mọ̀ ti sọ̀rọ̀ ìpè tọ̀ lẹ́yìn ìjà Anthony Joshua àti Usyk tó ti wáyé yẹn, àwọn gbìyànjú láti lè jẹ́ kí ìjà ó wáyé ìyẹn láàrin Tyson Fury àwọn àti Alexander Usyk, nítorí pé tá a bá sọ nípa ìjà náà, ẹ mọ̀ bóun ni wọ́n pe orúkọ rẹ̀ ní undisputed heavyweight, nítorí pé ẹni tí bàǹtẹ́ gbogbo bàǹtẹ́ tó bá lọ bọ́ sí lọ́wọ́, ìyẹn gan ni ó máa dúró gẹ́gẹ́ bí undisputed heavyweight champion, eléyìí tó jẹ́ pé kò tí ì sí ẹni náà ẹni tó ní irú ẹgbẹ̀yìn ọdún 1999 gẹ́gẹ́ ló ṣẹlẹ̀ nígbà tí ọmọ orílẹ̀-èdè tagbọ́n ti British kọ́ ọmọlẹ̀ Gẹ̀ẹ́sì ìyẹn Lennox Lewis tó fi ìyà jẹ Evander Holyfield ìyẹn lọ́dún 1999. Ìgẹ̀gẹ̀ ló jẹ́ undisputed heavyweight gbẹ̀yìn o, eléyìí tó gbogbo bẹ́líìtì eléyìí tó ga jù ọwọ́ rẹ̀ ló wà. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, bí Usyk ṣe ń gbìyànjú láti di undisputed heavyweight, bẹ́ẹ̀ ni Tyson Fury ìyẹn náà lóhùn ò ní gbà. Ẹ gbọ́ sẹ́kún ló wá lóko bí pàkúté ni, ẹ jẹ́ àmà wo gbẹ̀yìn ọ̀rọ̀ ìyẹn lórí ìgbà tí ìjà náà láǹfà láti wáyé. Ẹ gẹ̀rẹ̀ má gbàgbé ìgbé orílẹ̀-èdè Saudi Arabia, àwọn náà wo bọ́rọ̀ ṣe ń lọ, nítorí pé ó wù Saudi láti jẹ́ kó jẹ́ pọ́dọ̀ wọn gangan ni ìjà náà ìní òtún láǹfààní láti wá ti wáyé. Gbogbo ẹ̀ bó bá ṣe ń lọ, àwọn máa farabalẹ̀ jára wá sí bẹ́tà bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá, láti bẹ̀, ẹ jẹ́ agbórí wọlé padà sínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, kí n gba orílẹ̀-èdè Spain, kí n gbàbẹ̀ wọlé, nítorí pé lánàá ìpàdé oníròyìn padà wáyé o, pàápàá jùlọ láti ṣe ayẹyẹ ìdágbére ìyẹn fún agbábọ́ọ̀lù láàrin gbùngbùn bíi kọtí Real Madrid, tá a bá sọ nípa Casemiro, eléyìí tó ẹgbẹ́ lásìkò táwa yìí ó ti di agbábọ́ọ̀lù ikọ̀ Manchester United, mọ́jà gbòòsì ń bẹ̀. Ṣẹ́wárí Casemiro nínú ìpàdé eléyìí tó wáyé lánàá níbi táwọn alákòóso kọtí Real Madrid bẹ̀rẹ̀ látòrí ẹni tó jí ààrẹ wọn Florentino Perez, àwọn ìgbìmọ̀ tó fi dórí àwọn agbábọ́ọ̀lù àti olùkọ́ni Carlo Ancelotti, tó ń kálukú ti jókòó gbogbogbò nígbà wọn pe Casemiro ìpè kó wá sọ̀rọ̀, ọ̀rọ̀ tí ẹgbẹ́nu ẹ̀ ìṣe ló ń wa ikún mu o. Wọ́n gbá gbé bọ́kẹ́tì síwájú ẹ̀ nírú àná yẹn, àwọn omijé tó bọ́ lójú ẹ̀ yóò kún bọ́kẹ́tì, nítorí pé ọ̀rọ̀ kan báyẹn kún kan ní o. Gbogbo ẹ̀ ìhun tó ń tú tó ń palẹ́kùn ojú yìí pé olóhùn náà ló ń wá di ẹni gbojúmọ̀ káàkiri àgbáńláyé báyìí láti ṣe àwọn àṣeyọrí lóríṣiríṣi, nítorí Casemiro ọ̀pọ̀lọpọ̀ fi gábàgélé tó gbá fi kọtí Real Madrid ọ̀n lọ bí 331, ọ̀dẹ̀ mi àwọn 31, 31 goals láàrin ọdún 9 eléyìí tó lónú kọtí Real Madrid. Ikọ̀ Sao Paulo níbẹ̀ ni wọ́n ti gbé wọlé. Tẹ́wádìí lásìkò tá a wà yìí, Casemiro ó nígbà tó ń fẹ́ kúrò nùkọ̀ Sao Paulo, òun náà máa pé nùkọ̀ Real Madrid tóun lọ yìí, òun lọ ń ṣe àṣeyọrí bẹ́ẹ̀ ni o. Ṣùgbọ́n nígbà tó lọ́dún náà lọ́hùn, òun rò lọ́kàn òun mọ̀ pa lóhun tètè wá sí ìmúṣẹ, nítorí Casemiro ibi ẹ̀yẹ 18, 18 trophies ìlú láǹfààní láti gbà fi kọ Real Madrid, níbi tó ti gba ìdíje ti UEFA Champions League márùn ọ̀tọ̀ọ̀tọ̀ ìlú láǹfààní láti gbà ọ́. Nígbà tó wá ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn lánàá, ó ní ṣe rí ẹ̀yin jọ́kọ̀ kúkú jọ́kọ̀ o, ìjọ́kọ̀ jọ́kọ̀, òun ó sì padà wá ìyẹn sínú ìpè gbábọ́ọ̀lù Real Madrid. Casemiro gẹ́gẹ́ lójóde yìí mọ̀ bẹ́ẹ̀. Ó wá nítọ̀ gbogbo ẹ̀yẹn lẹ́nu màrímà sọ eléyìí tẹ́ ń gbé kiri ìgbé torí owó lòun ṣe fẹ́ lọ darapọ̀ mọ́ ikọ̀ ti Manchester United. Ó ní ta ló bá yín sọ? Ó ní sẹ́rí láti ìgbà tí àṣekágbá díje ti UEFA Champions League ti sáà tó lọ eléyìí tó wáyé nílùú Paris, níbi tí ikọ̀ Real Madrid ti fi ìyà jẹ ikọ̀ ti Liverpool, àwọn ẹni ìyà. Ó ní sẹ́rí láti ọjọ́ náà gẹ́gẹ́ lòun ti sọ̀rọ̀ Israel sí òsì yìí lòun ti pọkàn òun pọ̀ pé tọ̀ òun ò fi kọ́ Madrid lẹ̀ ní sẹ́lẹ̀ ìta àgbà yìí. Ó lóun ti wulẹ̀ pinnu rẹ̀ fúdi eléyìí bí Mayu ṣe wá, òun wò pé kọ́ Manchester United àwọn náà kéré nínú ayé náà, àwọn ṣe ikọ̀ kékeré, ọwọ́ kan lòun bẹ́ mọ́ o láì darapọ̀ mọ́ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Manchester United. Fúdi eléyìí kìí ṣe torí owó ìlòun ṣe ń lọ bẹ̀. Ṣẹ́wárí ààrẹ kọ Real Madrid Florentino Perez, òun náà kí Casemiro ìpẹ́tọ̀ tó ń bá sọ nípa ọ̀kan pàtàkì eléyìí tó ṣe pàtàkì pàtàkì tó tún wá jẹ́ agbábọ́ọ̀lù tó ní kìmí ìyẹn bí kọ Real Madrid. Ó ní Casemiro, ó ní ọ̀kan pàtàkì ni o, má ní gbàgbé lọ́dọ̀ ẹ̀jẹ̀. Fúdi eléyìí ilẹ̀kùn òtí o ìyẹn fún Casemiro, gbogbo ìgbà tó bá ti wù láti wá sínú kọ Real Madrid padà, àyè sílẹ̀. Ààrẹ Florentino Perez ìlójòdì mímọ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ń lo òkè lọ́nkì lọ polówó nǹkan tí mò ń tà náà. Bá a bá padà dé, ikọ̀ Barcelona, ọ̀rọ̀ Samuel Umtiti wọ́n mà ti fẹ́ wọ́gbọ́n dá sí o. Níbo lọ̀rọ̀ dé dúró ìyẹn lórí ọ̀rọ̀ Martin Braithwaite? Èló ni Barca nílò láti fi orúkọ Jules Kounde láti forúkọ rẹ̀ lẹ̀? Ẹ jẹ́ tójú ọjà dé, nígbà bá dé káwá farabalẹ̀ gbà síra wa lára. Ẹ kú kalẹ̀.
Splash FM 106.7.
Hey, àwọn tí wọ́n ń yọ bí ọjọ́, tí wọ́n ń bùgá, tí wọ́n ń yọ bí ọlọ́lá láwùjọ, wọ́n mọ ìyá aṣọ tó bóyè kún ara wọn tí wọ́n ń rà lọ́dọ̀ Alájà Káká Síkírá Síkírù Kampala Stores níbi ìnáwó ìgbéyàwó, òkú àgbà, ìkómọ tàbí onírúurú òde àríyá tẹ́ ẹ fẹ́ ṣe. Oríṣiríṣi aṣọ tí wọ́n ń tà àgbẹ̀ yín níyì àti sípò ọlọ́lá láwùjọ. Àdìrẹ Kampala, batik, aláró dúdú, indigo, tie and dye, àdìrẹ ẹlẹ́kọ̀ọ́, àdìrẹ alábẹ́rẹ́, oní machine, crepe Kampala, silk and chiffon Kampala. Wọ́n tún rán Kampala sí oríṣiríṣi tó ti wà nílẹ̀ fún títà bíi gown, knickerbocker, búbù, children tops, adult tops. Aṣọ ẹbí náà ti wà nílẹ̀ fún àwọn ayẹyẹ yín lọ́pọ̀ yòókẹ́. Alájà Káká Síkírá Síkírù Kampala Stores, àdìrẹ ìgbàlódé àti ti àtijọ́ ti ń bẹ lọ́dọ̀ wọn. Tí ẹ bá wọ ilé ìtajà Alájà Káká Síkírá Síkírù, yóò máa ṣe yín kámi kàmi kámi o, nítorí onírúurú ẹwà tí ń bẹ lára àwọn aṣọ wọn. Shop 32, Àdìrẹ Mall, along Olúmọ̀rọ̀kù Road, Ìtòkú Market, Abẹ́òkúta, 08038915240 àti 08168138829. Alájà Káká Síkírá Síkírù Kampala Stores, kàṣà.
Ohun tí kò kúni lójú, ó ṣeé ṣe kó kúni lẹ́nu. Níléeṣẹ́ Àgbájọ Homes and Property Nigeria Limited, wọ́n ní àwọn ti ṣe tábà yìí láti sọlẹ̀ àwọn di ọ̀pọ̀ kọ́yọ̀kú fún gbogbo ènìyàn. Ilé òṣèlè Gúsì Estate ti di ₦100,000 báyìí. Ìkèrèkú Ìdán, 100,000 náírà plọ̀tì. Bẹ́ẹ̀ sì ni Lẹ́ráńdà náà ti di ₦100,000. Èyí tí wọ́n tún fún yín láǹfààní láti rí àwọn ohun èlò ìkọ́lé lówó tí kò ga jọra lọ. Ẹ sì lè máa san díẹ̀ díẹ̀ títí ẹ ó fi parí ilé yín. Ilé oko Àpèsìn, Ọ̀bọ́dà, Ìdíẹ̀mẹ àti orílẹ̀ Ìlúgùn. Bẹ́ẹ̀ bá ti ra plọ̀tì mẹ́ta, ẹ ó gba ìdajì sí i lórí 30,000 per plot. Tẹ́ ẹ bá sì ra éèkà kan, ẹ ó gbódìdí ilẹ̀ kan sí i. Ilé oko Alábàtà pẹ̀lú òṣèlè náà, bẹ́ẹ̀ bá ti ra plọ̀tì mẹ́ta lórí ₦40,000, ẹ láǹfààní láti gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà kan lẹ́ra, ẹ gbódìdí plọ̀tì kan lé lórí. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Ìparí oṣù kẹsàn-án láǹfààní yóò pé. Ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ ní dìbò.
Ultimate Landmark Schools don ready to make your dream of giving your child qualitative education a reality. Ṣé bí ẹ mọ̀ wípé ọmọ tẹ́ ò kọ́ ní ògbélé tá a bá kó tàbó dọ̀la? We make education affordable, easy and attractive.
At Ultimate Landmark School,
our learning environment is conducive. We teach sciences, mathematics, English language and other core subjects.
At Ultimate Landmark School, a government-approved school with WAEC and NECO accreditation, we also offer vocational skill acquisition. Admission is ongoing
into all our classes.
Discounts available on textbooks, uniforms, and school fees between now and September 10th, 2022.
We are situated at 31 Lagos Road, Puri, Lafenwa, or at Oparatu Estate, Adeun. Also at opposite Car Wash, Okeagbede, Lafenwa, Abeokuta.
Telephone 0803 536 8194 or 0810 308 7154.
Ultimate Landmark School. In God we trust.
Kájọ oúnjẹ tó dáa kọ́kọ́ ẹ̀ ní ó balẹ̀. Tónílé tàlejò tó wọ̀lú Abẹ́òkúta. Bí a ti ń béèrè pé ibo nílé oúnjẹ ìgbàlódé táwọn ti lè jẹ oúnjẹ gidi. Má dojú tì mí Olúwa Foods. Ń làwọn èèyàn ń júwe. Kò lè má rí bẹ́ẹ̀. Tọ́rọ́jọ́ wọn ti pẹ́ nínú ká tó ń jẹ aládìídùn. Àgbékalẹ̀ ọ̀tún. Sílé oúnjẹ má dojú tì mí Olúwa gbé wọ̀. Kò lẹ́lẹ́gbẹ́. Bẹ́ẹ̀ni tẹ́bi òpá gan bá wọlé síbẹ̀, yóò fẹ́ jẹun ní ṣá. Pẹ̀lú àwọn fried rice àti jollof rice tó rẹ̀ dòdò nínú glass. Wá jẹ̀mí lẹ̀fọ́ ẹlẹ́gùsí àtẹ̀fọ́ rírò wí. Ewédú àti gbẹ̀gìrì ògbẹ́yìn. Òkèlè lóríṣiríṣi. Ayàjàjà. Àwọn catfish wẹ̀làwẹ̀là. Tilapia fish. Ògúnfe àti cow meat rẹ̀ rí gidigidi.
Má dojú tì mí Olúwa Foods. Do you want the best local or international dishes? We got you covered as we give you the best when it comes to indoor and outdoor catering services. We also have bar where you can get any drink of your choice.
Ẹ kàn sí wa lónìí ní Má dojú tì mí Olúwa Food House tó wà ní number 1 Abiola Way, Má dojú tì mí Junction, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Telephone 08065226442. Má dojú tì mí Olúwa Foods, dishing out the best considering your budget.
If you desire quick and reliable service that is top notch, efficient, and affordable, look no further. Power from the Other Side deals with solar and inverter installation, which solves power failure issues for medium and large scale business owners, developers, homes, and office at affordable prices. We sell solar gadgets, batteries from different brands, panels, inverters, charge controllers, solar iron, solar bulbs, mounting accessories, solar street lights, solar floodlights, and many more at Lagos price. We also train people on solar installation at low cost for commercial and development purposes. Power from the Other Side is located at Anike House, beside Zenith Bank, Isale Igbein, Abeokuta. For more details, please call 0903 276 9065 or 0812 226 0330. Power from the Other Side, a reliable solar company.
Splash FM 106.7.
Ó yẹ káàbọ̀ padà látọjú ọjà. Ìkànnì ọmọlúwàbí, ìyẹn Splash 106.7 FM lábẹ́òkúta bẹ́ẹ̀ lakalẹ̀ sí o. Yàwọn sí lóde ńlọ lọ́wọ́. Ìròyìn eré ìdárayá ni eléyìí tó milẹ̀, tó halẹ̀, tó wú pílà káàkiri àgbáńlá ayé. Níbẹ̀ wọ́n ti ń gbọ́ o. Bẹ́ẹ̀ báyìí ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ̀yin náà lè máa wò wá live and direct níbikíbi káàkiri àgbáyé o. Ẹ̀yin ẹ̀kọ́ gbórí wọlé sí ìkànnì báyìí tọ́rọ̀ ìyẹn Facebook sí Splash FM 1067. Bẹ́ẹ̀ bá tiẹ̀ dórí Facebook, comment ti yapa lọ́nbẹ̀. Àwọn kan bó ṣe ń bá Sàámú kẹ́dùn láì tí ì jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí lórí ètò yìí. Bẹ́ẹ̀ làwọn kan dúró láì kọ́ tí mo gbà lẹ́nu alẹ́ àná sáàrú èní. Wàláì kì í sọ̀rọ̀ ẹnu lórí ìwọ ọmọ ẹ̀yọ́ ọlọ́tẹ̀ bó mo wọ́n sọ fún ẹ pé tó bá ti ń ṣọ̀tẹ̀ mọ́ ṣọ́ọ̀ṣì o, bí àṣà ṣọlá ṣọ́ọ̀ṣì o, ṣọ́ọ̀ṣì o, ọ̀ṣọ́ tẹ̀jẹ́ lánàá, ọ̀tẹ̀ tí ọ mọ́lẹ̀ wọ́n ṣe tiẹ̀ náà, wọ́n tó bá ń sọ̀tẹ̀ yẹn kò sí wàhálà. Ìgbà bá dápa bẹ̀ ẹ̀ mọ́ ọ́fà ó yẹ láti bẹ̀ ẹ jẹ́ lọ sórí inú ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Barcelona, nítorí pé Samuel Umtiti, gbogbo ọ̀rọ̀ ti fẹ́ parí láti darapọ̀ mọ́ ikọ̀ ti Lazio lórílẹ̀‐èdè Ìtàló. Tẹ̀wárà díwọ̀n ilé tó wà bẹ̀ ní pé owó ọ̀yà rẹ̀ tí ó máa gbà, ikọ̀ Barca náà ni ó máa sọ, torí ikọ̀ Lecce ní tọ̀ ẹ kàn fẹ́ fà wá lọ́mọ ni àwọn olówó táwọn ò fún ọmọ eléyìí o. Òun ní pé tó bá wúlò ní ẹ̀yin kò ní sọ pé ẹ fẹ́ yọ̀ǹda rẹ̀ kó máa lọ síbì kankan. Fúdi ilé owó ọ̀yà rẹ̀ eléyìí tí ó máa gbà, ikọ̀ Barca àwọn náà ni wọ́n máa san. Ṣùgbọ́n Samuel Umtiti, ó ṣeéṣe kó darapọ̀ mọ́ ikọ̀ Lecce ìyẹn nù díje líìgì orílẹ̀-èdè ti Italy. Ṣe wá rí Jules Kounde, eléyìí tó jẹ́ agbábọ́ọ̀lù tuntun tí ikọ̀ Barca eléyìí tí wọ́n gbé látinú ikọ̀ Sevilla, ìjẹ́ ẹjẹ́ mọ̀ ipò owó tó lọ bí mílíọ̀nù 17 pound, £17 million péré ìní ikọ̀ Barca nílò eléyìí tí wọ́n fi lè fi orúkọ Jules Kounde, tí wọ́n fi lè fi orúkọ rẹ̀ lẹ̀. Ẹ mọ̀ pé mo jẹ́ ìsìlànà gbé agbábọ́ọ̀lù yìí nínú ìbínú eléyìí tó gá yàtà ìgangan ìlú wà lásìkò tá a wà yìí. Ṣùgbọ́n wọn alákòóso Barca ní kó lọ ṣe sùúrù, nígbà tó bá fi dòpin ọ̀sẹ̀, àwọn yọjú gbogbo àdéhùn eléyìí tí bẹ láàrin àwọn ti Jules Kounde. Ṣe wá rí ọ̀rọ̀ Martin Braithwaite, eléyìí tó jẹ́ agbọ́wájú ikọ̀ Barcelona, ẹ mọ̀ yìí pé aláyé yarí pé òun ò ṣetán láti lọ. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, tá a bá sọ nípa Martin Braithwaite, ó wà lára agbábọ̀ tí ikọ̀ Barca wò pé tó bá tiẹ̀ lé lọ láti ẹ̀ tí lè forúkọ Jules Kounde lẹ̀, yóò tiẹ̀ tú yóò tún fúyẹ́ díẹ̀ ìyẹn lápá ibẹ̀ yẹn. Ṣùgbọ́n ikọ̀ Real Mallorca, wọ́n máa ti fìfẹ́ hàn báwọn ṣetán láti gbé Martin Braithwaite. Àlàyé tún dúró, ó dúró ní o ibi bóun ṣe wà yìí, àlóhùn ti di Super Mario sẹ́, òun ò ní bábá ńlá kó bá bẹ́ẹ̀ ní bọ́ọ̀dì tó lè gbóhùn kúrò nínú ikọ̀ Barca. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nìyẹn o. Ọlọ́run ọ̀sẹ̀ àná ẹni Barca ti sí ọjà rà lórí ọ̀rọ̀ Martin Braithwaite. Ọyọ́ láti bẹ̀, ẹjẹ́ àfarabalẹ̀ wọlé Gẹ̀ẹ́sì lọ, ṣùgbọ́n ká tó lọ síbẹ̀, àwọn tó gba prediction tànà kì í tó wá sọ́dọ̀ tiyín. Àwọn tó gba prediction tá a bá sọ nípa figagbága Manchester United àti Liverpool, bá a ṣe ń post ẹ̀ tí wọ́n bá sọ nípa àwọn èèyàn tó sáré gbà wọ́n mọ̀ pọ̀ lọ bẹ́rẹ́bẹ́ ni o. Ṣùgbọ́n kò sí bẹ́yìn ó ṣe pọ̀ lọ bẹ́rẹ́bẹ́, ẹnìkan náà ni ó mọ̀ léwájú àwọn tó kù. Àwọn márùn-ún eléyìí tó kọ́ wọlé, tó bá ti di ọ̀la, ẹ̀bùn eléyìí tẹ́ gbà látọ̀dọ̀ Admolins àti Tilari Mechanic ó ti wà ńlẹ̀. Ẹ wá farabalẹ̀ gbẹ̀bùn yín lórí ètò yìí ni o, lórí ètò pẹ̀lú ID card yín. Taofik Ògúnbáyọ̀, Ibrahim Ọlá Prime Minister, Ṣóyínká Samuel Ọládìpúpọ̀, Adérọ̀gbà Michael àti Ezekiel Lípẹ̀dé. Ẹgbẹ́ orúkọ yẹn lẹ́ẹ̀kan sí dáadáa: Taofik Ògúnbáyọ̀, Ibrahim Ọlá Prime Minister, Ṣóyínká Samuel Ọládìpúpọ̀, Adérọ̀gbà Michael, Ezekiel Lípẹ̀dé. Ẹ̀yin márààrún yẹn, tó bá ti dọ̀la, kẹwàá farabalẹ̀ gba ẹ̀bùn yín. Bí nǹkan ṣe lọ nìyẹn. Ó yá láti bẹ̀. Apá bíláwà tá a ti ń ṣọ̀tẹ̀ Man U, tá ń ṣọ̀tẹ̀ Chelsea lánàá, ìlú wọlé, oríṣiríṣi nǹkan ni wọ́n gbé wọlé. Ẹ̀yìn bó wà ní tèmi ó ṣe jẹ́. Abdulrasheed bẹ́ńlẹ̀ agbára, Abdulwarisi bẹ́ńlẹ̀ agbára, kódà kẹ́ni venture sílẹ̀ tó wá tó lè ṣọ̀tẹ̀ tó tún lè dùn dáadáa, ẹ̀bùn owó tún wà fún o. Ẹ̀yin ọmọ ibo lẹ́wà ṣe ṣe báyìí, ẹ ti ń lọ́wọ́ mọ́ra yín lọ́wọ́, kí ló dé? Ẹ mọ́ jà sí i. Ọyẹ wọn ní ọgbà tiẹ̀ Sàámú, wọ́n ti gbé kan lé lọ́wọ́ tí ó kà sóhun náà sì nílò láti kà ní òkè. Wàrísì gan tún kọ pé eléyìí lọ́ọ́ kà o, kọ́ máa gbé tànà ti bọ́ sí la, kò ní mọ tí ń ṣe àbó ti bọ́ sí la ni. Ọyẹ ẹ̀ súnmọ́ bí, ẹ̀ súnmọ́ bí, ẹ̀ súnmọ́ bí. Òkè òun ni kọ́kọ́ wá sọ̀rọ̀ àbí ọkà wọn ni ọkà fi sọ́ọ̀sì ń sá sẹ́yìn, ọwọ́ bàyín wá ń sá, níbo lọ ń sá lọ?
Kò ní bẹ́ẹ̀ ni ká yẹrí ṣùgbọ́n.
Kò dé o, kò ní bẹ́ẹ̀ nìkan yẹrí o. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Ó ṣẹlẹ̀ báyìí ni.
Àwọn nǹkan tí ẹ̀ send orin nǹkan sí mi lánàá, èmi gan fẹ́ lórí yẹn báyìí, mo fẹ́ fi bá wọn máa yú dúpẹ́, mò ń bọ̀ ń bẹ̀ ọ̀ya.
Ìfẹsẹ̀wọnsẹ̀ mo wálé ní láti wá kà, mo wá ka fixtures ni. Mo wá ka fixtures ni, kò sọ̀rọ̀ kankan lé ní tàbí.
Kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀.
Kò sọ̀rọ̀ lé ní nítorí pé Liverpool ikọ̀ aláàánú ni.
Kò sí wàhálà. Jọ mi ò bí ọlọ́rọ̀ ká fixtures kò get out. O ti kò sọ̀rọ̀, kò sí time, ó sì fún blow. Kí ló dé torí kí ni fixtures kò máa lọ?
Ó ti mínú bí mi o.
Ká fixtures kò máa lọ.
Èmi ò pẹ́ bínú.
Ọmọ ti gé ẹ lọ́wọ́, ọmọ ti gé, kí ló tún ń ṣe ẹ́?
Ẹjọ́ tí n bá ti bẹ́ni kankan lọ́rọ̀ kó má dà sọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ọ máa rí sọ, ọ máa rí sọ.
Ẹ má dà sọ̀rọ̀, ká fixtures.
Ẹjọ́ yín kọ́.
Ẹjọ́ wọn kọ́.
Ọ̀nà Ọlọ́run gbọ́.
Ọlọ́run.
Ìdíje ti Carabao Cup ó máa wáyé lẹ́nu tó bá ti ní 7:45 fún gbogbo ẹ̀ máa wáyé. Ikọ̀ ti Bolton Wanderers òun àti Aston Villa.
Èyí tó ní kìmí, èyí tó ní kìmí ń bẹ̀ ni.
Gbogbo ẹ̀ náà ló ní kìmí. Ikọ̀ ti Cambridge United òun àti Southampton. Ikọ̀ ti Colchester òun àti Colchester United òun àti Brentford. Ikọ̀ ti Crawley Town òun àti Fulham. Ikọ̀ ti Derby County òun àti West Ham òun àti West Brom. Ikọ̀ ti Fleetwood òun àti Everton bọ́ọ̀ òun náà máa kojú àwọn. Bọ́ọ̀ máa jẹ́ nìyẹn. Bọ́ọ̀ máa jẹ́ nìyẹn lápá abẹ́ mọ́síkà ọgbọ̀n ẹ̀tàn.
Bó ṣe jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, Abdulwaris, akójúmọ́.
Akójúmọ́ gbáralé, akójúmọ́ atọ́kùn. Ojú orúkọ tèmi ní Abdulwaris Abdulkareem, ọmọ olókè Àìgbà.
Ok, mò ń gbọ́, ya tẹ̀wájú.
A padà wẹnu kúra lánàá, mo dúpẹ́ fọlọ́run pé a padà wẹnu kúra lánàá. Ajẹgbodò wa.
Chelsea mà ní wọ́.
Ajẹgbodò wa.
Ọwọ́ ẹni kúra, ó dẹ̀ rí.
lánàá. A dẹ̀ rí. Torí ẹmu ẹni bá rí lánàá tó ń kọrin.
Ẹ tí ń lùlù.
Ọ̀tẹ̀ dùn mọ́ lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, kò mọ̀ pé tóun
Àwa náà wá múra, àwa náà wá múra ẹ. Ọjọ́ ń bọ̀ lólúwa wí, ọjọ́ yẹn náà ló wá dé yìí.
Èmi rẹ̀ lónìí kan tí mo play, ṣe é gbèrin àbẹ́ gbèrin?
Mo ṣetán láti gbé Máa jó.
Ṣe é jó sí àbẹ́ jó sí? Ẹ ṣe tán, ó yẹ jẹ́ ń gbà sí Israel fífọ̀. Mo ti dé, mo ti dé, ó wọ Ọlọ́run ló jẹ́ kí n.
Agbára mi kọ́, mímọ̀ ṣe kọ́, orin kíkọ́ kọ́, ijó jíjó kọ́, Àlàó ló jẹ́ kí n yé nìyẹn o.
Bẹ́yìn ò bá wò wá lórí Facebook, èèyàn fi bí ìgbà téèyàn fi gún sùn pa ni èèyàn fi gún pàṣọ kiri ni o.
Mọ́tò.
Sílẹ̀.
Ó ṣe Ọlọ́run kò bójú mi jẹ́.
Ọlọ́run ò bójú máyù jẹ́ lánàá.
Obìnrin mi sọ̀tà lẹ́nu o. Ó ṣe Ọlọ́run ọba Ọlọ́run tí wàá gbàdúrà. Ó gbàdúrà mi, ohun tó wù mí lè mí jẹ́.
Ìhun tó wù máyù jẹ́ lọ́jẹ́ lánàá jẹ́ Liverpool.
Wù mí lè mí wọ̀.
Wọ bàtà Liverpool lánàá.
Sáínà tó wù mí lè mí
Wọ́n wọ designer Liverpool lánàá.
Ago tó wù mí lè mí wọ̀.
Ìní wọ́n lu aago, wọ́n lu aago Liverpool lánàá.
Wọ́n ní wọ́n wá rànjú. Gbogbo àwọn tó rànjú yẹn.
Ẹ̀yin sàmúdẹ̀ ìranjú yẹn, Ọlọ́run àbójú yín jẹ́.
Mọ́júmọ́jú mo ní òfojú rẹ̀.
Ó yá wà ní ìsúnwọ́n bí ẹ mọ́ jòlọ, ẹ mọ́ jòlọ, àwọn èèyàn ti jòlọ ń gbòòrò àgbà ńlá ayé. Ẹ máa fà, ẹ máa fà ó lè jàre.
Orin yẹn dùn fà.
Ó dùn.
Ó dùn fà.
Ah,
Leicester.
Gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe, kí èèyàn máa rántí àtúbọ̀tán.
Ọ̀rẹ́ ìwọ rántí àtúbọ̀tán lánàá.
Ìwọ rántí àtúbọ̀tán lánàá níjẹta.
Ìyá tún gbẹ́lù sókè, ká tún gbẹ́lù sókè.
Ó yá.
Asalẹ̀jẹ̀ náà ń pe máyù ńgbà kan, máyù ọ̀sálẹ̀jẹ̀ mọ́ báyìí.
Ó ti wá ń ta dọ́là.
Ẹ̀gbọ́n aláǹkárá kílẹ̀ yìí fẹ́ ẹ̀sùn ẹ̀yìn báyìí, ẹ̀yìn ẹ̀sùn ẹ̀yìn báyìí. Ó bójú máyù jẹ́.
Aláwa kára.
Ó má Sàámù máa fà.
Ègbè.
Èyí tà ní gangan ní dùn máwọn èèyàn, entertainment gidi lélẹ́yìí.
Ẹ kó ojúmọ́ gbára lé, ẹ kó ojúmọ́ àtọkùn.
So ti ṣe tán díẹ̀.
Ah, èmi ṣe tán, mo fẹ́ sọ̀rọ̀.
Ọlọ́run ojú ẹ̀ jẹ́ lánàá.
Èmi ọmọ ọlọ́pẹ́ ọgọ́ ọgọ́.
Rasidi kan gara wọlé ni.
Láàárọ̀ mi tiẹ̀ gbọ́n ọ̀kan. Mi gbọ́n ọ̀kan.
Kí ló bọ̀ láàárọ̀ yìí?
Etí mi ti di, etí mi ti di, mi gbọ́ ọ̀kan.
Etí ẹ di ògbọ́n kankan.
Mi gbọ́ ọ̀kan. Mi gbọ́ ọ̀kan. Mi gbọ́ ọ̀kan mọ́. Mi gbọ́ ọ̀kan mọ́.
Ó yá jàre, Rasidi.
Ọwọ́ máa ń yìí ló bá mi láàárọ̀ yìí.
Ó yá jàre.
Bó ṣe wá là nínú ìje Spanish La Liga, ó ta wọn wà pẹ̀lú Almeria. Girona ó nà Getafe amayo 3-1. Samuel, ó yá, wá gbéwò ìdání, mo fẹ́ ka.
Gbéwèé dání fún òun lọ̀gá ẹ̀ Ẹ wo bó ṣe gbéwèé dání, ó mà ṣe o.
Wá gbéwèé dání, mo fẹ́ ka kí. Ó yá, gbé dání báyìí.
Kò mà dá kéèyàn máa jọmọ ọ̀dọ́.
Nínú ìdíje English Premier League lánàá, ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù àtọ̀húnrìnwá
Tálátà orin wa.
Ẹ̀wọ̀n Liverpool ni. Wọ́n sọ wípé kinní kan dé, òun lórí dòwe.
Ètò máa tán, ètò máa tán.
Àṣà dé, òun lórí dòwe. Nígbà tí Man U sì ń jẹ́ Man U, ta ló ń jẹ́ Liverpool?
Tó bẹ́ẹ̀. Ọ̀dà ọ̀dà.
Tí bá ṣe pé a fẹ́ máa tú àwọn nǹkan tí ò yẹ ká máa tú, èmi náà wá lóhun tí mo fẹ́ kọ.
Ó yá, pápápá pápápá.
Inú mi dùn torí mo rọ́jọ́ òní.
Ọjọ́ èní, ọjọ́ èní dà.
Inú mi dùn torí ẹ̀sìn Liverpool ṣojú mi.
Ó ṣojú rẹ̀, ọjọ́ èní dà.
Congratulations, ọ̀rẹ́ mọ́ Ọ̀rẹ́ mọ́ ọwọ́ rẹ̀ wá.
ọwọ́ rẹ̀ wá.
Ọ̀rẹ́ mọ́ ọwọ́ ẹ̀ wá.
Congratulations, ọ̀rẹ́ mọ́ Béèyàn bá ń sọ Èèyàn kó máa wẹ̀ yí ẹ̀ wò.
ọwọ́ ẹ̀ wá. Ìgbà kan ní Man U 120, ó ṣe Ọlọ́run tí ò tiẹ̀ bójú wa jẹ́.
Àjẹ́ tún gbé sókè.
Ìgbà kan láwọn
Tí líìgì bá tán lẹ́nu, tí líìgì bá tán lẹ́nu, Man U ní relegate.
Liverpool sì wà lọ́wọ́ sàlẹ̀.
Ó ṣe Ọlọ́run tí Man U.
Àtúbọ̀tán jáde.
Filẹ̀, filẹ̀, filẹ̀. Ọlọ́run àtijọ́ ló fẹ́ tó mú yàn. Ọlọ́run tèmi private jet ló ń lò.
Ó yá, wà ní ìsìjàre.
Red Star Belgrade òun àti Maccabi Tel Aviv.
Ìyẹn ní qualifier Champions League, àbí?
Tó bá ti ń dago 8 gẹ́gẹ́. Benfica òun àti Dynamo Kiev, aago 8 náà ni. Victoria Pilsen òun àti Qarabag, aago 8 gẹ́gẹ́ náà ni. Bóyá rí ni a ní rí jù bẹ́ẹ̀ lọ.
Orí ẹ pé, orí ẹ pé jàre. Sọlọ́ọ̀gùn ni ò já padà sórí ọwọ́ wa. Ṣùgbọ́n màlá yìí dùn. Kò sí Ọlọ́run ò bójú lárí jẹ́. Ẹ já padà sórí ọwọ́ wa èyí tá a ṣe tó. Òrí bí ṣe ń kákò, ó mà ṣe o, ká ní kákò, ká ní kákò. Ọlọ́run ò bójú Man U jẹ́ lánàá, ó bójú Liverpool jẹ́ dànù. Ó jẹ́ láti bẹ̀ òbí outside broadcasting. Eléyìí tá a ti ń sọ láti ibi ọjọ́ bíi mélòó kan pé a máa gbé bọ́ọ̀tà ètò já wọn sí i, a máa gbé wá sádùúgbò tá a máa ṣe fún yín live and direct, tó yẹ pé gbogbo bá a ṣe ń ṣe ń lé agbára lápá bíbà yìí náà, òun lẹ́yìn náà máa jẹ mọ̀kúntùn rẹ̀ ìyẹn ládùúgbò yín. Níbi ọ̀rọ̀ dídó báyìí, ṣẹ́ni tó bá ti ń di ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ tó ń bọ̀ ni o, tí ń ṣe ọjọ́ 31 ní oṣù tá a wà yìí. Ìjẹ́ ẹjẹ́ mọ̀, ètò méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó jáde láti ìkànnì ọmọlúwàbí eléyìí tá a gbé wá síta. Níbo wá là ń bọ̀? Ẹ̀yin ará ọjà Ìtòkú, ẹ kú múralẹ̀, ẹ gbàlejò ìyẹn lọ́jọ́ Wednesday ọ̀sẹ̀ tó ń bọ̀ ní o, August 31st. Ṣẹ́rí tí fún tẹ̀dọ́ lè ta máa ń kà láàárọ̀ àárọ̀ yẹn, Ìtòkú láti ka live and dress ìyẹn lọ́jọ́ yẹn. Nígbò bá wá dago 10, ètò já wọn sí Ìtòkú láti wá ṣe live and dress. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbégbó ẹ̀ op lọ́jọ́ yẹn, Ìtòkú market nínú Ìtòkú hall gangan láàlò ìyẹn lọ́jọ́rú Wednesday ọ̀sẹ̀ tó ń bọ̀. Op á bẹ̀rẹ̀ sí ní jáde bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yẹ pápápá láti bẹ̀, ẹ jẹ́ àgbà ọ̀dọ̀ àwọn Chelsea. Sóyẹmí Skilu, ọkàn ẹ ti balẹ̀ báyìí pé yes, Golden Sun ó ti tẹ́ mi lọ́rùn. Bákan náà, Olóyèdè Akànnì Olùwàṣẹ̀bẹ̀rẹ̀ Black Two Kenny Ventures, àwò ẹ̀yin ọmọ yìí, ẹ ti ṣubú lajẹ́ láàárọ̀ yìí, ẹ gbowó pẹ́. Ṣùgbọ́n mi ni mo lídìí yín ṣá o, àbí mi kọ́ mo lídìí? Ẹ jẹ́ lọ́nù kọjá tí olùkọ́ni Thomas Tuchel lánàá, àjọ FA wọ́n ti padà fi ọ̀gùn, wọ́n ti fẹ̀sùn kàn ó ìpẹ́tọ̀ ọ̀rọ̀ tó sọ nípa adarí ayò Anthony Taylor, eré tó darí figagbága tó wáyé láàrin ikọ̀ Chelsea àti Tottenham. Bẹ́ẹ̀ bá wọlé gbàgbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yìí pé wọ́n ti ní Thomas Tuchel kó sanwó tọ̀nà eléyìí tó lọ bí £35,000. Wọ́n ní bákan náà, suspended one match, ìyẹn touchline ban, wọ́n tún fún un níyùn náà wípé tó wọ́n kọ́ bá fi gígùn náà pé tírù nǹkan yẹn bá ṣẹlẹ̀ àti pé àwọn àyẹ̀wò táwọn ń ṣe lọ́wọ́ báwọn bá rí pé Thomas Tuchel ó jẹ̀bi ìyẹn lórí wàhálà tó wọn àti Antonio Conte tí wọ́n jọ ṣe lọ́jọ́ yẹn, yóò jẹ ìyá rẹ̀. Ṣùgbọ́n ṣe wá rí ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án ìgangan lé ọ̀rọ̀ tí Thomas Tuchel tó sọ nípa Anthony Taylor wípé tọ̀ ẹ dákun, wọn ò fẹ́ gúrò Anthony Taylor mọ́ nínú ìfigagbágẹ́lẹ́ tó jẹmọ́ ti kọ́ Chelsea. Ṣe wá rí àjọ FA, wọ́n ní rọ̀rọ̀ tó sọ yẹn ó kú díẹ̀ káàtó, nítorí pé bí ìgbà tí yẹn bá ń ba ọmọlúwàbí èèyàn tó ń bà á jẹ́, wọ́n ní bẹ́ẹ̀ gangan lọ̀rọ̀ ṣe rí o, àti pé kò fi ìbọ̀wé lè tó nípọn ìyẹn fún ìdíje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì. Fún ìdílé Thomas Tuchel, wọ́n lọ lẹ́jọ́ rò ìyẹn lápá abẹ yẹn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn o lórí ọ̀rọ̀ Thomas Tuchel. Ikọ̀ Chelsea, àfàìmọ̀ kó máa pè ní gangan ni wọ́n parí gbogbo ọ̀rọ̀ o láti gbé agbábọ́ọ̀lù fi ikọ̀ ti Everton, tá a bá sọ nípa Anthony Gordon, nítorí pé ọmọ yìí, ẹ mọ́ gbàgbé gbọ́bọ̀lẹ̀ Everton, wọ́n ní owó tó ń lọ bíi £50 million làwọn gbà lórí ẹ̀. Ṣùgbọ́n Chelsea, wọ́n dàbẹ́ ni wọ́n ti fẹ́ gbà sí ikọ̀ Everton lẹ́nu o láti fún wọn ní £50 million, tó dẹ̀ wá tún jẹ́ pé lọ́jọ́ iwájú ikọ̀ Everton wọ́n tún máa gba £10 million sí, yóò jẹ́ 60 eléyìí tí wọ́n fi máa gbé Anthony Gordon. Ṣe wá rí ọ̀rọ̀ Pierre Emerick Aubameyang, eléyìí tó jẹ́ agbọ́ iwájú ikọ̀ ti Chelsea yẹn? Ṣe rí Aubameyang, mọ̀jẹ̀ agbó sí mẹ́ o. Ikọ̀ Barca ní £21 million làwọn gbà lórí ẹ̀. Bẹ́ẹ̀ Chelsea sì ń fọwọ́ rárá, wọn ò tí ì mọ ohun tí wọ́n ṣe lórí ẹ̀, nítorí wọ́n wọ Aubameyang bíi pé ó ti dàgbà, báwọn bára lówó yẹn ní sísá wọn dẹ̀rí lọ́jọ́ iwájú. Ọ̀rọ̀ yóò ṣáà tí clear ṣá ìyẹn láàrin ẹgbẹ́ bọ́ọ̀lù Chelsea àti Barcelona. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yẹ láti bẹ̀, ẹ jẹ́ wọnú kọ ẹgbẹ́ bọ́ọ̀lù Manchester United lọ́dọ̀ àwọn Alhaji Fatai Sadiq Ọláìwọlá, aláṣẹ Adúmọ̀lì nìyẹn o, mi ò ní wáìtì bákan.
Wọ́n kéde ẹ̀ lánàá gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù wọn tuntun lẹ́yìn ìgbà tó parí ìpàdé oníròyìn eléyìí tó wáyé ìyẹn nílùú Madrid. Gẹ́gẹ́ bá ṣe jára wá sí lánàá, òun náà ló gbéra wọlé sílùú Manchester. Ó dẹ̀ jẹ́ pé kífigagbága náà tó bẹ̀rẹ̀ láàrin kan Man U àti Liverpool, ó gbórí wọlé sí pápá ìṣeré Old Trafford. Wọ́n ṣe àfihàn rẹ̀, tóun náà dẹ̀ yàwòrán ní pápá ìṣeré yìí. Fún ìdílé, ìrètí wà wípé tó bá di òpin ọ̀sẹ̀ táwọn ọlọ́kan yìí, nígbà Man U àti ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Southampton tó bá ń kojú ara wọn, ó ṣeé ṣe kí Casemiro kó bẹ̀rẹ̀ sí ní gbàgbàgbà rẹ̀ fi ikọ̀ Manchester United ní rabaji gan ní rẹ̀gẹ̀dẹ̀ fín. Ẹ jẹ́ gbá wọn tẹ̀mí wọlé lápá bí Sọlásẹ̀ àdúgbò bẹ́yìn ò bá fún lọ́rọ̀ sọ lẹ́nu, yóò máa gbìyàn sí pé ní láti inú wá, ìpè àti inú wá. Ẹ̀yin ọ̀gbẹ́ni Fẹ́mi Olúbíyì, Fẹ́mi Búlù, àpòjọ.
Ẹ káàárọ̀ lótú, ẹ káàárọ̀ gbogbo ara lé. Inú mi dùn pé ní jẹ́ Tuesday.
Ọ̀tọ̀ ni ohun tó múnú rẹ̀ gan ọlọ́tẹ̀.
Ọjọ́ gidi lè ní jẹ́.
Sọlá, àpòjúmọ́ òjèrè.
Ẹ kó ojúmọ́ atọ́kùn, ẹ kó ojúmọ́ gbogbo ara lè ṣàlàáfíà lẹ́wà bá náà ṣe wà lálàáfíà nínú kùlù àyín.
Àlàáfíà ni, àlàáfíà ni. Ẹ jẹ́ àsáré lọ sínú ìfigagbága tó wáyé lánàá láàrin Manchester United àti Liverpool, nítorí pé lánàá ń gbà tá à ń sọ lórí ètò yìí, Sọlá náà dúró lórí pé kò sọ́gbọ́n tí Liverpool fẹ́ dá o, àmì kò sọ́gbọ́n tí Man U fẹ́ dá o, Liverpool náà wọ́n ní o. Mo ní àmọ́ tí ẹ̀tún ti ṣe lẹ́nu pé ẹ̀ tí ẹ̀rọ tọ̀mí lẹ́yìn ìgbà tó ṣe wàá pera rẹ̀ wádé pé ó ṣeé ṣe kó ọ̀mì wáyé, ṣùgbọ́n tí ọ̀bá sí ọ̀mì, Liverpool àwọn sáà ni wọ́n sáà borí ṣá nígbẹ̀yìn gbẹ̀yìn. Àti Liverpool àti Sọlá, Ọlọ́run padà dójú tì wọ́n ìyẹn lánàá. Ẹ jẹ́ àwò lẹ́yìn ìgbà tó fi gabaga yẹn parí, olùkọ́ni Erik ten Hag, nígbà wọn bí léèrè ọ̀rọ̀ wípé tálẹ́ yìí mọ̀ tún yóò mọ̀ tún yàtọ̀ díẹ̀, ó ní tá a bá wo ìṣọwọ́ gbá bọ́ọ̀lù àwọn agbábọ́ọ̀lù òun, ó lárí pé ó dàbí ẹni pé ó mú yẹn wọn fara sí i dáadáa, ṣùgbọ́n irú bí wọ́n ṣe gbá bọ́ọ̀lù lánàá yẹn, ó nírú ẹ̀ tí wọ́n bá lè tẹ̀síwájú bẹ́ẹ̀ láti máa gbá àwọn figagbága yìí tó kù táwọn ó gbà, ó lẹ́rìí pé máa yóò yàtọ̀ sí tàtẹ̀yìnwá eléyìí tó gbá bọ́ọ̀lù kojú Brighton àti Brentford tí n kò dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣẹnu rẹ̀ fún àwọn ẹja wò.
Ẹ ṣe. Well, nígbà tí mo ní àǹfààní láti wo game yẹn lánàá, and mo dẹ̀ rí i pé ní ìgbà àkọ́kọ́ láti ìgbà tó ti pẹ́ gan, ó yọ pé Man U wọ́n ní coach. Ó yọ lára wọn pé wọ́n ní coach ní Lánàá yẹn.
Lánàá yẹn.
Láti ìgbà tó ti pẹ́, láti ìgbà tí Solskjaer ti wà ń bẹ̀ títí dìgbà match tó gbá gbẹ́ kẹ́yìn against Brentford tọ́nà wọn yẹn, ìgbà yẹn mo lè sọ pé wọ́n ní ìgbà yẹn ní àtìgbà yẹn lọ ti ní coach. Bọ̀ṣẹ́ rí tí wọ́n gbá lánàá yẹn, iṣẹ́ coach yọ láyé wọn. Ó dẹ̀ Ọlọ́run dẹ̀ gbógo fọ́lẹ̀ wọn lánàá because nítòótọ́, ká má parọ́, Ọlọ́run gbógo fọ́lẹ̀ Man U lánàá ni o. Kò sí analyst tó máa jókòó tó máa sọ pé òun wà convinced Man pó lè nà Liverpool lánàá yẹn.
lórí Manchester United
So kò èmi ò èmi kàn rò pé gẹ́gẹ́ bí nǹkan tó sọ yẹn, and again nǹkan tó sọ pé aggressiveness ó wà nù game yẹn, àwọn player yẹn fara sí game yẹn tọkàntọkàn, kò sẹ́ni tí ó fẹ́ lose lánàá yẹn. Tá bá dẹ̀ wo láti ẹ̀yìn déwájú yẹn, ẹ rí wípé àwọn tó lò sẹ́yìn yẹn, àwọn Lisandro Martinez àti Raphael Varane tó partner ara wọn yẹn, ó dàbí ní partner wọn yẹn Ó mú yanyan.
ó dàgbò ó mú yányán.
Then àwọn èèyàn ti ń complain pé Martinez ó kúrú, kò kúrú, ó kúrú, kò kúrú.
Ó jẹ́ ju Ronaldo àti Maguire.
Èmi rí i pé nǹkan tó ṣe lánàá Nǹkan tó ṣe lánàá yẹn, lára nǹkan tó yẹ kó ṣe náà nìyẹn.
Orí àga. Ọ̀dà nínú kan Liverpool, Jurgen Klopp sọ̀rọ̀ yìí pé tá bá wo àkọ́kọ́ ni pé wàhálà kan bẹ́lẹ̀ láàrin James Milner àti Virgil van Dijk nígbà tí góò àkọ́kọ́ wọlé, ilé ìtìjà lọ ọkọ̀ gé Milner.
Ẹ má bínú olóòtú.
Ọ̀ràn padà lọ sí inú Leeds United.
Ó tẹ sáfẹ́fẹ́ rẹ̀.
Van Dijk wá dúró bíi gíńtì ẹ̀ bí ọ̀pẹ tí náà mú òun ò lè lọ bá ìhun ló bí Milner nu pé ó ṣe lè dúró báyìí. Kàrágà náà sọ̀rọ̀, wọ́n wá bí John Klopp pé kí ló fa wàhálà, pé John Klopp wá ní pé béèyàn bá ti ń lose yóò bá kàrà dé irú sàmúnìsìn yóò kàrà máwọn Rashidi kan tó lọ lílé ní àfàìmọ̀ kan máa ń náwó ẹ̀ṣẹ̀ síra wọn, ìwọ tó ń fà á lẹ́nu tí ó fọ́n blò. Ó wá ní pé irú ẹ̀ máa ṣẹlẹ̀ pé béèyàn bá ti ń lose, kò sí ìkànra máa wà ń bẹ̀. Ó wá ní Liverpool yìí gangan fóun ní concern torí pé báwọn ṣe bẹ̀rẹ̀ líìgì ní sáà táwa yìí láti máa fi àmì 5 máa wà lẹ́yìn ikọ̀ Man City, kò tiẹ̀ dárúkọ Gunners, bóyá ó ti rọ Arsenal pín pé àwọn ò lè ṣe
Ẹ pé ikọ̀ Arsenal wọn ní wọn
Ó rò pé àwọn lè takutu.
Ó ní pé bí Man City fi àmì 5 la àwọn yẹn, ó jẹ́ nǹkan tó fóun concern.
Ṣe rí olùkọ́ni, ọ̀rọ̀ gidi ló sọ, nítorí pé tá a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí Liverpool yìí, kì í sábà ṣẹlẹ̀ sí wọn, tó sì jẹ́ pé ó máa kán lóminú gidigidi gan ni. Kéèyàn gbá ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta ó má tí ì borí ẹyọ kankan rárá, ìṣòro ńlá gidi ló dé bá wọn. A dẹ̀ máa rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn agbábọ́ọ̀lù wọn ló ti ní injury.
Ìfarapa.
So nígbà tí mo tiẹ̀ wo bẹ́ǹṣì lánàá tí mo tó àwọn tó wà lórí àga gan, mo rí kò sẹ́nìkan tó lè gbé wọlé tí a jẹ́ kí lẹ́yìn Fabio Ló tún gbé wọlé tó jẹ́ kí nǹkan tún yí padà díẹ̀. So àdúrà mi fún wọn ni pé kí Thiago Alcantara àtàwọn Kó tètè dé, nítorí pé tó bá wà nínú ìfigagbága yẹn lánàá, ìyá yẹn, ó ṣeé ṣe kí máa yù kó má lù wọ́n.
tètè dé. Kó má le tó bẹ́ẹ̀.
And then olùkọ́ni Erik ten Hag náà, àwọn ọgbọ́n àtinúdá tó dá ní àná, ó tún jẹ́ kí nǹkan yí padà fún. Mo dẹ̀ gbàládùra fún un náà, kọ́lọ́hún jẹ́ kó lè máa tẹ̀síwájú.
Ẹ tún ẹ má gbàdúrà fún wọn.
Ẹ máa gbà á, kò sí wàhálà. Ẹ jẹ́ máa lọ, ṣùgbọ́n àwọn alákòóso máa yóò tún lọ sílùú òun ni wọ́n tún ń ṣòyí o. Ẹ tún ro Sàmúnú èèwọ̀ rojú pẹ̀lẹ́ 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 bí ṣe máa rí nìyẹn. Sọ̀rọ̀ Samuel Samka Samwaya. Ẹ jẹ́ máa lọ fún tààrọ̀ tèmi. Ọpẹ́ lọ́wọ́ Israel fẹ́fọ̀ tó jẹ́ gbọ́ wa dáadáa o. Bákan náà, àwọn tí wọ́n ń gbòòrò àgbáńlá ayé látọ̀dẹ̀ Alájíkẹ́dé Mọ́súrú Ajíkẹ́dé Ventures, Olóyèdè Akọ́nilúwà Ṣèmọ̀rẹ́ Black Two Sóyẹmí Iskilu of Chelsea, ṣé Abdulwasi Muhammad Tawhid Mustapha Ali Yamoyi of Gunners nìyẹn, Thousand nìyẹn, Ají Fatai Sadiq Ọláìwọlá FCA aláṣẹ Admolix nìyẹn, àti Lánrewájú Elégbèrè Larry Mechanic of Man U. Ẹ̀yin tá a dárúkọ yín yẹn, ọ̀la ẹ wá gba ẹ̀bùn yín. Títí ọ̀la tá a máa pàdé, Abdulbaki Balógun lórúkọ tẹ̀mí, the Golden Son of Sport, olúwọmọ ilé tó stand out, 07051338200. Ẹ̀yin tí wáyé máa sùn náà, ẹgbà kẹjẹ ó